Ẹ̀yin obìnrin ṣẹ̀yẹ súnmọ́ bí ẹ wá gbọ́ la bá rí ọ̀rọ̀. Ẹni a bá lóyún fún ni ẹjẹ́ gbọ́mọ fún kọ́ lè má jíṣẹ́ fún wa. Ká má ṣe gbọ́mọ Táyé fún Kẹ́hìndé, ká má ṣe gbọ́mọ Àlàbá fún Dòwú, torí ọjọ́ alẹ́, ọjọ́ alẹ́ ni la tún bọ̀ tẹ́ ni.
Ọ̀rọ̀ ni.
Ìbéèrè eléyìí tí ń bẹ lọ́wọ́ mi tí ń ṣèbéèrè àkọ́kọ́, wọ́n sọ pé dárúkọ oríṣi ìlù, sí ìlù náà ni àbí ìlù?
Ẹ má kà á lọ.
Ìlù Yorùbá mẹ́ta tó jẹ́ pé tí òjò kì ìlù tí òjò bá pa á, tí a wá ń lù ú, dídùn rẹ̀ kò nítorí rẹ̀ yí padà.
Bẹ́ẹ̀ ni, oríṣi ìlú Yorùbá mẹ́ta tó jẹ́ wípé bá a bá lù ú, tójò bá pa á, tá a wá lù ú, dídùn rẹ̀ ò ní torí ẹ̀ yí padà, ohùn rẹ̀ ò ní yàtọ̀. Ìlú mẹ́ta